Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tí ń ṣàánú àwọn tí ń ṣàánú èèyàn, tí sì dájú ẹni tí ń bá ń dájú èèyàn. Allahu akbar kabira. Gbogbo òun ọ̀dájú èèyàn láyé tó máa wò pé bí ó bá kú kó kú, bẹ́ẹ̀ bí ó bá pa kú kó kú o, bí ó bá jẹ̀yà, bí ó bá ráre kó yá tètè máa ráre lọ. À rántí pọ́lọ́wọ́ bá ń wù ẹ́. Gbogbo ẹni tí ń bá ń ṣàánú èèyàn lọ́wọ́ bá ń ṣàánú o. Ẹni tí ń bá ń dájú èèyàn, Ọlọ́run máa dájú irú wọn náà ni. Òní ó jẹ múta arákùnrin kan wá fún ọ. Arákùnrin yìí ó lọ bá àwọn ìjọ kan nu mọ́sáàsì, ó bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n. Ebi ń pa àwọn, ẹ dákun, ẹ ṣàánú òun, ẹ má jẹ́ bí ó pa òun kú. Allahu akbar kabira. Wọ́n bá lé arákùnrin, wọ́n lé bí ẹlẹ́jọ́, wọ́n lé dànù síta. Arákùnrin wa lọ kásẹ̀gbẹ́ mọ́sáàsì, wàláì ibi tẹ́bi lù pàṣínù. Ó wá kú tán, mọ̀hásínù tó fẹ́ pèrún, Allahu akbar, ìyẹn wọ́n ń bọ̀ àmọ́sáàsì, ǹjẹ́ kó pèrún, ó dẹnu ọ̀nà ló bá bò kú ọmọ ńlẹ̀ ní bá ń pariwo pé báwo lòkú ṣe débí lọ́sẹ̀. Wọn sọ pé ọmọ yìí wá tọrọ owó, ó wá tọrọ oúnjẹ, àwọn làwọn ò fún un. Ìgbà tí wọ́n wàá worí mọ́ńbàrí náà bá báwo pélébé kan bẹ̀ níbi tọ́lọ́run ti kọ lẹ́tà bínú, lẹ́tà àgbákò sí wọn. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tí ọmọ yìí bá nu mọ́sáàsì tẹ́ ẹ dájú ẹ̀, láti òní ẹ ti wà nù bínú èmi Ọlọ́run. Nítorí náà ńkọ́, gbogbo ìwọ tí wọ́n bá wá bá pé kó ṣàánú àwọn, ìwọ̀nba ń tọ́ bá ní ìwọ náà fi ṣàánú èèyàn, kọ́lọ̀ lè ṣàánú ìwọ náà. Bàbá wa Ria Entertainment, ayé yìí ò ní bàjẹ́ o, ọ̀rọ̀ yín ò sì ní dàrú. Ọlá nàbí wa Muhammad. Orúkọ èmi tí mo ń bá yín sọ̀rọ̀, Fadilatu Sheikh Muhammadu Shakirullahi akọ́mọ ní kẹwàá àpótí ọ̀rọ̀. Ayé tèmi náà ò ní bàjẹ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.